Anábì Sulaiman alayhi salatu wassalam, nínú àwọn tí Ọlọ́run ṣe ọlá fún tí ò sí irú ẹ̀fẹ́ nìkankan, ló ọlá tọ́lọ́run ṣe fún, kò sí fẹ́ nìkankan, kò sì sàdéhùn fún wọn ṣe fẹ́ lómi mọ́ tí Ọlọ́run tálíkì àmọ́ òfìdé. Anábì Sulaiman ló sì béèrè, Ọlọ́run sì ṣe fún. Ó ní wàhábùlì múlìkàn la yanbaghi li ahadin min ba'di. Ọlọ́run hábùlì, fi tami lọ́rẹ̀ kan, múlìkàn, fi tami lọ́rẹ̀ múlìkàn, ọlá kan, ìjọba kan, la yanbaghi li ahadin min ba'di, tẹ́nìkan ní nínú ẹ̀lẹ́yìn mi. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. So nínú àwọn tọ́lọ́run tí fi ń sọ látọ́lọ́run ṣe fún ni pé gbogbo nǹkan takhadumu Sulaiman, al-ashiya'u kulluhu takhadumu nabiyyallahi Sulaiman alayhi salatu wassalam. Gbogbo ntọ́lọ́run dá, min insiha, nínú àwọn makhluqatihi, nínú àwọn èèyàn nú ẹ̀, wa jinniha, àwọn àlìjànú nú ẹ̀, wa tuyuriha, àwọn ẹyẹ ọ̀dàn ẹ́, so wa hasharatiha, gbogbo àwọn tí ń jẹ́ kòkòrò lẹ́lẹ̀. Takhayyal, gbogbo nǹkan ẹ̀ máa imagine gbogbo tí máa ti ń bẹ, hatta rih, atẹ́gùn, takhadumu Sulaiman. Afáàdé níyì Amir, wa alaikum salam. Prince Abiodun Ayobami, wa alaikum salam. Mo kí gbogbo yín. Alhaji Uthman Bọ́lájí Nuru ní àbọ̀dà mi ẹ̀ rasa. Gbogbo nǹkan tọ́lọ́run dá ní sin anabi Sulaiman, Ọlọ́run sì ròyìn gbogbo ẹ̀ náà Al-Qur'an. Nínú àwọn tí wọ́n ń sin Sulaiman alayhi salatu wassalam, òun ni anabi Sulaiman, òun làwọn àlìjànú. Nínú àwọn ọ̀gá àwọn àlìjànú yìí, òun ni Ifurit. Anabi Sulaiman wa nídìí lílo, ó nídìí lílo agbára nìkan. Ó fẹ́ kí wọ́n mú un gbé àga Balkisu wa, Bilkis, àwọn kan ní kèsì Balkis, àwọn kan ní kèsì Bilkisu gan, pé arábìnrin mi, torí pé Ọlọ́run sọ̀rọ̀ orúkọ rẹ̀ gan ni wọ́n sà ní nítorí wà mashhur ala alsinatil ulama, òun náà ní pé Bilkisu ni. Àga rẹ̀ yìí, afẹ́kẹ́ gbé wá lápèjúwe láti Ghana láàrin ìṣẹ́jú kan sísìn. Wọ́n ní tí ń bọ̀ láti Ghana láti bí ìjẹta, ó ti wá dé ilé ìrajà àgbàlẹ̀ mi ń gbé ní Òkèkèrè, ó sì ti dé Ọmọdá. Ẹ̀yin náà ti rí pé ìrìn tó kù ní kò tó 10 minutes. Ànábì Sulaiman alayhi salatu wa salam, ó ní mo nídìí àga òun ni tí ń bẹ ní Ghana òun ni kó débí nísìn. Ó ní ayyukum, bismillahir rahmanir rahim, ayyukum ya'tini bi arshiha qabla an ya'tuni muslimin. Ayyukum, gbogbo wọn pé síwájú rẹ̀, ẹyẹ wà ńbẹ̀, àwọn ẹyẹ wọn pé síwájú, àwọn àlùjànnú wọn dúró lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn èèyàn wọn dúró lẹ́gbẹ̀ẹ́ kan, gbogbo ntọ́lọ́hún dá níran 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 níran, àwọn táígà, àwọn àmọ̀tẹ́kùn, àwọn kìnìún, kó àwọn náà dúró ní sọ̀rí sọ̀rí ni wọ́n máa dúró, tí kó àwọn ní iṣẹ́ tí ń ṣe mùsùlùmí. Wọ́n wá dúró wà níbi àga ọlá rẹ̀ tó jùkú. Wọ́n ní ayyukum, èwo nínú yín, yàtí ní lọ́kápébù, lọ́lágbára, ayàtí ní bí arshiha, àga òun ni tán ni ó tóbi. Wọ́n ròyìn àga òun ni torí bẹ́ẹ̀ nǹkan mọ́ fẹ́ lọ ní qabla an ya'tuni mùsùlùmí tó dé yìí ń sìn. Olúwa ní kọ́lá ìfúrí tún mínàlì jinni, ìkànnù kọ́lá wọ́n sọ pé ìfú ọ̀dà lóhùn pé ìfú kọ́lá ọ̀dà nàbì Sùlẹ̀mánà. Ó ní kí ni tó wí talẹ̀ tó wí? Ó ní ìfúrí ìtùn, ìfúrí ìtùn, ìfúrí ìtùn kan nákàrà ni Ọlọ́run ò dákọ rẹ̀. Ìfúrí ìtùn yìí, Ọlọ́run ò dákọ rẹ̀ ní Al-Qur'ani. Kí ni ń jẹ́ ìfúrít? Ìdán pè ní ìfúrítù, òun ni àwọn àlìjànú tí wọ́n jẹ́ mùsùlùmí. Hadha arjahul aqwal inda al-ulama. Àfàrítù ní jámù wọn, ní plural wọn, singular ní ìfúrít. Ọlọ́wọ́n ní ìfúrítù, ìkànnù àwọn àfàrít, ìkànnù àwọn àlìjànú. Àwọn àlìjànú tí wọ́n bá jẹ́ mùmìnì ni wọ́n ń pè ní àfàrítù. Àwọn àlìjànú tí wọ́n jẹ́ mùmìnì, tí wọ́n jẹ́ kèfèrí, àwọn ni wọ́n ń pè ní ṣèitọ́nù. Méjì náà ni àwọn táwa mukallaf min makhluqatihi subhana. Gbogbo ntọ́lọ́n dá, àwọn méjì náà lọ́lọ́n compulsory ẹ̀sìn lérí wa, àwọn àlìjànú àtàwọn èèyàn. Ọlọ́run fi ní ma khalaqtul jinna, ẹ̀rọ àwọn èèyàn àtàlìjànú tí wọ́n, ma khalaqtul jinna, ìdá wọn lásán. Tọ́lá ẹlòmíràn, Ọlọ́run dá wa lásán. Ọlọ́run sì tún wínú súra mi, ó ní afahasibtum, sẹ́ ẹ̀rọ pé tẹ́ ẹ̀ ń rò ní annama khalaqnakum abatha, báwo Ọlọ́run dá yín lásán, kẹ wá jẹ, kẹ wá mu, kẹ wá fẹ́yàwó, kẹ wá gbádùn, kẹ èsì kú, wa annakum ilayna la turja'un, bẹ́ẹ̀ ní padà wá báwo Ọlọ́run láti wá sètì rúṣẹ́. Ọ̀nà afahasibtum annama khalaqnakum abatha wa annakum ilayna la turja'un. Sẹ́rù pẹ́ ní padà wá bá wa, sẹ́rù pẹ́ dá yín lásán ni. Ọlọ́run wá kílẹ̀ rẹ̀, kìí sẹ́yìn nìkan, àtàwọn àlìjànú náà àdá yín àwọn méjèèjì, illa liya'buduni, yàní illa li'ibadatillah, kẹwàá sàn Ọlọ́run. So àwọn àlìjànú nù sọ pé àwa mùsùlùmí náà méjì ni wà láwọn èèyàn, àwọn kèfèrí wà, àwa mùsùlùmí mà àwa èèyàn gbogbo tí ń jẹ́ èèyàn min laduni Ádámà ila yawmin nasi hadha, láti ìgbà tọ́lọ́run ti dá nàbí Ádámà, Alájì wọn lójú Kọmọrùdín, ẹ káàbọ̀. Àbá Abrahamu ẹgbẹ́ ọ̀dọ́ yín súnmọ́ mi ìbálẹ̀ wọn bọ̀ wá sí kẹ́ máa jáde sí wọn. Àbá alẹ́ ìlànà ọlọ́mọ àti dáadáa fún yín àtàjì àmì náà. Láti ìgbà tọ́lọ́ ti dá ànábì Ádámà dòní, méjì náà làwọn èèyàn. Faminhum, Ọlọ́run ibẹ̀ náà Al-Qur'ani, mu'minun, ń bẹnu wọn mu'mini, àwọn mu'mini, àwọn mùsùlùmí. Wa minhum kafirun, ń sì ń bẹnu àwọn kèfèrí. Wọ́n tó bá gbà fún ànábì sallallahu alaihi wasallam bima jaa bihi, níta ànábì gbé wá, tó gba gbogbo ẹ̀ láì ṣe láì yọ̀kan sẹ́gbẹ̀ẹ́, mùmìnì ni wọ́n. Gbogbo tíyàn bá wù ó lè jẹ́, tó bá ti jẹ́ alákọ̀ọ́kọ́, kèfèrí ni ọ́. Gbogbo tó bá wù ó lè jẹ́ bẹ́ẹ̀ wà láwọn àlìjànú náà. Ṣe wá láwọn àlìjànú ni èyí tó bá jẹ́ mùmìnì nínú wọn, òun ni wọ́n ń pè ní al-afarit. Afarit. Àwọn tí wọ́n bá jẹ́ kèfèrí nínú àwọn ni wọ́n ń pè ní Shaitan, jámù tó ẹ̀ náà shayatin. Ibo Ọlọ́run ti dá wọn? Dá wà látara yìí. Ibo ló ti dá wọn? Ó dá Ọlọ́run wàlìjáànù ẹ̀ wọ́n láwọn àlìjànú tí wọ́n khalaqaha, Ọlọ́run dá min marijin min nar. Ọlọ́run nínú náà lòun ti dá wọn, níbi ẹ̀wọ̀n náà tí náà máa ń jò, ibi òkè náà tí máa ń yẹ́lò ní Ọlọ́run tó ti dá wọn. Ó dá wa min tini, níbi ìpẹ́, min sulalatin min tini, níbi ìpẹ́ sunsun, ìpẹ́ àmà tó ti sun, ó ti jóná, lọ́lọ́run ti dá wa àti èmi àti ẹnu. Ń sìn ìfà sí ìpìlẹ̀ wa ni o. Yín wà nábì Ádámà ẹ̀ ráwa yìí kì í sí ìpẹ́, àwọn yìí sí ìpẹ́, nútúfà làwa. Ara Ádámà láti jáde, nútúfà, sperm làwa, bí sperm làwa ti jáde. Al-Qur'an náà gbogbo ẹ̀ jáde o, kẹ́kọ̀ọ́ ọ̀dàrú nù ẹ̀. Náà ibi tí mo wá ń lọ ni pé ìfìrìtù òun ni mo fẹ́ ṣàlàyé. Ìfìrìtù ń tẹ́ fi mọ̀ pé mùsùlùmí lòun, òun ni pé qarrabahu Sulaimanu ilayhi. Ànábì Sulaimanu súnmọ́ra rẹ̀. Nínú àwọn alágbára tí wọ́n súnmọ́ Ànábì Sulaimanu òun ni nínú àwọn ubad nusak, àwọn olùsìnlọ́hun òun Ànábì Sulaimanu. Al-Qur'an tún wí torí kọjọ́ mọ́ lọ púpọ̀ ni àwọn tí wọ́n jẹ́ ìṣù, tí wọ́n jẹ́ ṣètàn náà àjẹnú, yuqayyiduhum bis salasili wal aghlal, ó láwọn sẹ̀kẹsẹ̀kẹ̀ tí fi dè wọ́n. Wal akharu muqarranina bil asfat, Ọlọ́run láwọn kan bẹnu wọn, àwọn kò gbọ́ra, àwọn kọlọ̀rọ̀ sí Ọlọ́run. Ànábì Sulaimana ó dè wọ́n mọ́lẹ̀ bil asfat, pẹ̀lú àwọn irin. So àwọn àlìjànú ní wọn bá sókè nípa ìfòrìtù. Kí ni jẹ́ ìfòrìtù gan? Àwọn tó ń pè ní ìfòrìtù òun làwọn tí wọ́n gba, tí wọ́n jẹ́ mùsùlùmí nínú àwọn àlìjànú. Náà ọ̀rọ̀ táwọn ṣèkì wá sọ òun ni pé ìfòrìtù yìí, wọ́n á ní ìfòrìtù Sulaimana, tí bá sì gbọ́ yìí, ìfòrìtù Sulaiman tànàbí Sulaiman alayhi salatu wassalam. Àwọn àfáà wa Sheikh Man hafidhahullah wàrà, Saturday tó lọ, Sunday rádà, sọ ọ̀dọ̀ wọn ni mo sùn mọ́jú ní àtàwọn bíi mẹ́ta tájọ lọ, tá lọ kí wọn ní Èkó, pé èyí tí mo tẹ̀ dídé London yóò èyí tí ìdọ́dọ̀ wọn, wọn lọ bẹ̀. Mi sì ní yàrá nulẹ̀ wọn. Tí má ti dé báyìí, anybody tó bá dé, wọn ní yàrá ustaz, kó fi lè mọ bí mi àti wọn ti súnmọ́ ara wa tó. So àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí. Ní tó kan mùsùlùmí, tó kan ẹni tí ń gbọ́ wá sí òun lòdodo, kìí ṣe sàksíyà, personality kọ́, òun lẹ̀sìn òfin lálàáfíà. Àfáà wa tí mo dákọ̀ lẹ́ẹ̀kan, Gbọ́lá, ó ti ṣe wàhálà tó pọ̀ jù, wọ́n ṣe wàhálà púpọ̀ lórí masala yìí, tí wọ́n sì yà ní majhudatuhu tijaha hasi al-mas'ala majhudatun mahmuda. Wọ́n sì gbìyànjú gbìyànjú tó sì dáa ni. So but kẹlẹ́ mi wà ní yín sọ̀pọ̀ ti Sheikh Mara ni pé Sheikh Gbọ́lá ń sọ̀pọ̀ ti Sheikh Mara rárá. Mo kí fún wọn nígbà tí Sheikh Mara ò tí tẹ̀ tí gbọ́rọ̀ ilé yìí jáde, òun náà ni mo kí fún àfáwọn dì sí. Àfáà gbà pé àwọn kan bẹ nínú àwọn ọmọ téèyàn ò lè kọ́ nípa àlìjànú, àwọn kan gbà téèyàn lè kọ́ tó bá ìmọ̀ lọ. Mo kí fún àfáà nìyẹn. Wọn sọpọ́tì RMQK, ṣùgbọ́n wọ́n sọpọ́tì pé a lè kọ́ àwọn ọmọ kan tí ó bá ti níbàṣe pẹ̀lú ọ̀rọ̀ àkídà tí n bá sì àwọn àfáà gbọ́ yìí. So mo fẹ́ clear bẹ́ẹ̀ torí pé inú àwọn tí mo rí clip wọn wò díẹ̀ yìí rí wò tán, wallahi, tó gbé mo bí sì díẹ̀, so tí mo ṣàǹfààní púpọ̀ ní kọ́lọ́mù bá ṣe wọ́n ní sanwó lẹ́sùn lórí. Now ọ̀rọ̀ táwọn ṣèkì wa sọ ni pé ìfúrítù yẹn, wọ́n á ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀, bóyá bàbá Ọlọ́run dáre. So bàbá Ọlọ́run dáre tí wọ́n jẹ́, tí wọ́n dá ẹgbẹ́ kan lẹ̀ tí wọ́n ń pè ní Ikhlasiya, torí kọ̀ọ̀kan ní nítorí asòfíà, tó yẹ pé bàbá àwọn gẹ́gẹ́ ni mu'assisuha, àwọn gẹ́gẹ́ ni wọ́n dá lẹ̀, fọ́ńdà ẹgbẹ́ òun gẹ́gẹ́, wọ́n gbá láti fi kankan, bàbá àwọn gẹ́gẹ́ ló dá lẹ̀ fún ara rẹ̀. So mo sì láwọn ọ̀rẹ́ tán jẹ́ ọmọ kéwú fún bàbá yìí, kì í ṣe pé ọmọ kéwú mubasharatan, tán jẹ́ ọ̀rẹ́ mi tájọ pàdé ní Cairo, tán jẹ́ ọmọ kéwú bàbá yìí. So tí wọ́n sọ ń pa bàbá yìí fún mi níwọ̀n bàdíẹ̀ tó jẹ́ kí n mọ̀ gbà mí ò déwájú wọn rí, faqat asma anhu, so máa gbọ́n pa àwọn náà ni. So sheikh wa ṣàlàyé pé ẹnìkan kó nákàlí kan wá kankan sọ wọ́n ní à kíní kan fúrítù, ó sì ti kú bí 40 years. Sheikh wa ṣe nákìlù làbárì yẹn, kì í ṣe pé sheikh ló sọ, sheikh ṣe nákìlù làbárì yẹn Bóyá ìmọ̀ràn táwọn sheikh náà bá débẹ̀ nígbà tí wọ́n bẹ́ẹ̀ nìkan ló bí wọn, wọ́n á fi ń sọ̀rọ̀. Ṣé lóòótọ́ wá níbi tí issue wa wà ní pé ṣé irú ọ̀rọ̀ tí wọ́n sọ yìí tí sheikh fi jẹ́rìí tán, ṣé a lè lo ọ̀rọ̀ yẹn, ṣé a lè gba ọ̀rọ̀ yẹn wọlé? Torí ìgbà tí sheikh fẹ́ sọ̀rọ̀ tán, fẹ́ gbé àwọn èèyàn kan sáà ń disturb wọn, wọ́n á fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ padà. Tó wọ́n á sọ̀rọ̀, wọ́n á ní pé bàbá yìí tó sọ̀rọ̀ yìí, ẹni tó kọ́ nípa àlìjẹ̀nú ni, ní bàbá Ọlọ́run dáre, wọ́n kọ́ nípa àlìjẹ̀nú, so débi pé wọ́n fi gba professor lórí ẹ̀. So kí wọ́n ní títa wọn, ẹni tó wà mùtàkásísù lẹ́nu yìí, so sáwọn ẹni tó wà ẹ̀kọ́ téèyàn kọ́ débi kó fi gba professor lórí nǹkan, tó fi ní professorship lọ́wọ́, so pé ibi tí wọ́n máa ń fún yàn ní award dé náà nù, tí wọ́n satisfy yàn pé ẹni yìí o, anything tó bá ti wí, ó ti di síkọ̀ síkọ̀ ní authority, anything tó bá sọ. So bàbá yìí ti wá níbi ẹ̀kọ́ àlìjànú, wọ́n ti wá kọ́ débi pé wọ́n ti di authority, torí pé wọ́n ti ní sàwá ń bóyá wọ́n gba certificate pẹ̀lú ọwọ́ báyìí, tó jẹ́ pé ó di yàní shahadatu mar'iyya malmusa, shahada tàlí gbámúdá ní báyìí níbi wọn kọ pálí rẹ̀, àbí wọ́n kà sẹ́ fẹnu fún wọn láwọ́ọ̀dù rẹ̀. Èyí tó bá wọlé ìjẹnu méjèèjì táwọn aṣọ owó ọ̀rọ̀ yìí tá a lè gbà á wọlé lọ́dọ̀ tèmi, opinion tèmi ni o, opinion ti Kamil Abdulkarim Al-Adabi, a lè gba ọ̀rọ̀ bàbá yìí wọlé, a lè gbà wọlé nítorí kíni? Torí pé àwọn àlìjẹ̀nú, àwọn náà álàmù kan ni wọ́n, min àwálìmì yìí subhana, nínú àwọn àwálìmù, àwọn àgbáńlá ayé tọ́lọ́hun dá, ibi táwọn náà ń bí, tí wọ́n ń rẹ̀, tí wọ́n ń ṣe bíi tiwa yìí, àwọn náà níbì kan táwọn náà ń gbé wa tọ́ ẹ pàwọ̀ ò lè rí wọn, àwọn ni wọ́n ń rí wa. Ọlọ́run sì bẹ́ẹ̀ náà Quran, Ọlọ́run wúwà wá kàbí lùhù, wọ́n ń bẹ́ẹ̀ bí tọ́ yẹ pé yàrá ò nàkún, àwọn ń rí yìí, wọ́n lè bá yín jẹ, wọ́n lè bá yín mu, wọ́n lè mọ̀ bá yín bóbi yín sùn, mí ní haythu la tarawnahum, ṣùgbọ́n yìí ò lè rí wọn. Ọlọ́run ló yẹ Kùránì ni Ọlọ́run láàmọ́lẹ̀, ẹ lè rí wọn. Àwa láwọn oríṣiríṣi àwọn nùsùsù náà tó wá báwọn èèyàn lálìjẹ̀nú, báwọn èèyàn ń gbọ́ wọn. Bí àdìsí kan tó wá nù sọ Bukhari tí Abu Hurairah radiyallahu ta'ala anhu, lamma wàkàlàhù nàbí sallallahu alayhi wa sallam, anábì fi ṣe wákìlì, ó fi sálámójútó zaka, bí táwọn èèyàn ń yọ sàká sílé sàká, wọn mójútó, ó fún kí ibẹ̀. Àdìsí tó fẹsẹ̀ rìn lẹ́ni Abu Hurairah ńgbà tí ọlọ́jọ́ kan lọ́ba rí tẹ́nìkan jí oúnjẹ bù, ta ni ọ̀wá mu? Wọn dákun torí Ọlọ́run, òsúnjẹ tí ń jẹ nímọ̀ ni báyìí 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 báyìí, ebi ń pa mí, àwọn ọmọ mi nǹkan kan, dákun fún mi lẹ̀ torí tọ́lọ́run. Ah, ó fi tọ́lọ́run kún. Abu Hurairah ni wọ́n máa lọ. Ó tún di jọ́ kejì, kò tún pẹ́ sígbà wọn, ó tún ní pé kíníkan tó ń ṣe wúrúwúrú, ó tún wọbẹ̀, ó tún ní pé ah, ìwọ náà tún ní, ó tún dákun oúnjẹ mi títán ní kíníkan kan, mọ́ fọlọ́run bí ọ fi mílẹ̀, má tó àṣírí mi. Wà tún filẹ̀. Ó ní wa kó tó wá máa lọ, tí n bá pàdé rẹ̀ lẹ́ẹ̀kẹta, ń fẹjọ́ rẹ̀ sun sí Ọlọ́run, ń fẹjọ́ rẹ̀ sun òun sí Ọlọ́run. Ó sì àgírí nígbà tó di tí ó tó ṣe sàá, ó tún rí, ó tún dé bó ṣe mú un, ó ní ah, fímílẹ̀ ní ìnífi ọlẹ̀ lélẹ̀ àti sàdéhùn. Ó ní ọ̀dà fímílẹ̀ ẹ̀ kọ́ ní nǹkan kan, kí ni tó kọ́ mi? Ó ní ń bẹ nínú Kùránì yìí àyàtọ̀ àyàkà tó o bá kà, lan yazala alayka minallahi hafizun, gbogbo ìgbà níjọ́ tó bá ti kà báyìí títí tílé ọjọ́ òun fi sú àbí tí ó fi mọ́, Ọlọ́run yẹn nìkan tí ọ tí ó máa sọ gbogbo aburú ni. Gbogbo afẹ́ gbọ̀ tó wọlé báyìí yóò gáìdì rẹ̀, wọ́n fẹ́ gbòsùn wọlé yóò gáìdì rẹ̀, òní ọmọ fi rí Ọlọ́run yóò yẹn nìkan tí ọ nínú àwọn olùsọ tí ó máa sọ hatta tusbiha, wọ́n wáyé pálẹ́ ni tó fi mọ́jú, Ọlọ́run máa sọ ni. Bóun bá ti ń sùn nígbà wọn mú dà lọ tí ó máa sọ báyìí, bá burúkú bá fẹ́ máa tá dànù, àṣàṣì kan máa tá dànù. Òun ló fi jẹ́ nínú àwọn ẹ́ níta náà fi lélẹ̀ fún wa, òun làwọn àyà mẹ́tẹ̀ẹ̀ta, súrà mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú kùrìsí yìí, suratul Ikhlas, suratul Falak, suratul Nas, mẹ́tẹ̀ẹ̀ta ló fi jẹ́ pé ká máa kalẹ̀ yẹn kọ̀ọ̀kan lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta. Ìjọba burú ọba sí ìyẹn lè má ti kà wọn, àbí kọ́ ọmọ sáwọn sáwọn ti ka àwọn kan tí ń dóde ta, má jẹ́ àwọn èèyàn tí wọ́n ń dóde ọ̀ ń ta wọn pé kó kán wọn lójú débi kó ò ní lè ka àwọn nǹkan wọ̀nyí tó bá ti kírun tán ní gbogbo òrun ni wọ́n máa kà. So nígbà tó wá sọ bẹ́ẹ̀ fún Abu Hurairah, sẹ́yìn fún àwọn Abu Hurairah ti ní wọ́n ti agree. Abu Hurairah wá di ìgbà tílẹ̀ mọ́, Abu Hurairah ṣẹ̀ṣẹ̀ wá lọ narrate gbogbo tó ti ń ṣẹlẹ̀ bọ̀ fún sí Ọlọ́run. Ó ń sí Ọlọ́run ní sọ́dà kọ́ka wà wà kàtó òdodo lọ́sàn-án tòótọ́, nítorí sọ ń pa kùrìsí yìí ni kùrìsí yìí tọ́lọ̀ ojú bẹ́ẹ̀ lọ, walakin kadhub, òpùrọ́ lòun tiẹ̀ o. Nítorí mọ̀ pé òpùrọ́ ni pé olóhùn ni wá, ó tún wá, olóhùn ni wá, ó tún wá, ó tún wá, ó tún wá, òpùrọ́ ni, ṣùgbọ́n òdodo ni nítorí sọ. Ẹlòmíì wá mú látara ibẹ̀ ń pé kọ́lá ẹlòmíì mú wá bí àfa sàdí ṣìtù, àwọn ní ah pé a lè gba ọ̀rọ̀ tá a lè gbọ̀rọ̀ lẹ́nu tí èsè mùsùlùmí tó bá jẹ́ lódodo, tó bá jẹ́ lódodo.
Àwọn wọn ṣe istinbatu hukmin min ahkami din, wọ́n yọ jáde ìdájọ́ kan nínú àbí fatuwa kan nínú fatuwa ẹ̀sìn lára yìí pẹ̀lú Ọlọ́run fún àbáṣà ìdí ńlá káyọ̀ púpọ̀. Ṣùgbọ́n mẹ́sẹ̀ yọ jáde náà kò correct, kò correct. So ó lálàyé nú ìdí wọ́n sọ wọ́n right lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n right lẹ́gbẹ̀ẹ́ kan. Kí má ní wọ́n correct tán, wọ́n correct 100% mẹ́. Ìdí wọ́n ti correct ni pé ẹni tí èsè mùsùlùmí sáà lè gba ìmọ̀ látọ̀dọ̀ rẹ̀, tó lè sòdodo fún akágbọ̀ kátẹ́lì. Yes, wọ́n gbà yùn. A lè kọ́mọ̀ lọ́dọ̀ ẹni tí èsè mùsùlùmí, lọ́dọ̀ kèfèrí, lọ́dọ̀ aláwọ̀ alẹ́ gbà wọn lọ́dọ̀ rẹ̀ tó bá jẹ́ ìmọ̀. Irú ìmọ̀ wo ni? Ìmọ̀ ayé, ìmọ̀ tí wọ́n ṣàǹfààní fún wa. Àmọ́ ìmọ̀ ẹ̀sìn, a lè gbà á lọ́wọ́ kèfèrí, a lè gbà á lọ́wọ́ ẹlẹ́bọ, a lè gbà á lọ́dọ̀ àfẹ́ nankali, a lè gbà lọ́dọ̀ àfẹ́ nankali. Ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ, a lè gbà á sáfẹ́ nankali nìkan wá ní kára àfa ńlá kan tó hara ntà ní ìsìn. Kì í sáfẹ́ nankali, àfẹ́ súnà tó dúró déédéé ni. Ó wá sọ nǹkan kan fún wa, ó ní wá àlìjánu kan ló fóun lòun, ẹnu ẹ̀ lòun ti gbọ́. Lápèjúwe, kí n má mọ àfa ńlá tí wọn náà mọ̀ nílọrin bíi tó jẹ́ àfa lùsùn náà, àfa ńlá tí wọn náà mọ̀ nìbàdàn tó jẹ́ àfa lùsùn náà, tó bí ẹni yìí olùbẹ̀rù Ọlọ́run. Àfa ńlá tó jẹ́ àlùsùn náà ló gbọ́ tó ń gbọ́ mi láti Ògbómọ̀ṣọ́ pé àfa ńlá tó jẹ́ àlùsùn náà, ẹni yìí olùbẹ̀rù Ọlọ́run tó jẹ́ àfa ńlá jù mẹ́. Àfa ńlá tó jẹ́ àfa ńlá àlùsùn náà ní Òṣogbo tó yẹ kóun àfa ńlá tó dùn mẹ́, tó sì jẹ́ àfa àlùsùn tá a sì mọ̀ kó lódodo yẹn ni. Ó wá sọ nǹkan kan, olóhùn àlìjẹ̀nu, àlìjẹ̀nu wá sọ nǹkan kan fóun nípa ìsìn Ọlọ́run lásìkò tàbí sáà lè gbà lọ́rẹ̀, a lè gbà. Kí ló dé tá a fi lè gba ti èyí tó ṣẹlẹ̀ sí Abu Hurairah tá a lè gba eléyìí? Nítorí pé ànábì ń bẹ láyé tí ó confirm rẹ̀ fún wa. Ànábì ló confirm rẹ̀. Ànábì ní sọ́dà kọ́kà, òdodo lọ́sọ. Kì í ṣe Ṣètánì nìkan, àwọn sọ̀hábà táwọn náà jẹ́ nǹkan kan, wọ́n jẹ́ nǹkan kan tayọ pé náà lù ṣáráfà suhbati nàbí sallallahu alaihi wasallam fasaru shurafa. Ìbá nàbì jòkó, ìbá nàbì jẹun, ìjọmọ kí wà nàbì lọ́sùn wọn dẹni àbí títà gàmọ́ lọ́wọ́ fi dé hatta athna alayhim rabbul izza fún Ọlọ́run wáyé ògbó wọn ẹbí wọn ṣe tó ní. Ànábì yóò ṣe yóò kọ̀ rárá anything tí wọ́n bá rò tí wọ́n bá mú wá ní. Ànábì ní ó stamp rẹ̀, ànábì ní ó confirm rẹ̀. Anything tí sàhábà kan bá sọ tí ànábì bá confirm rẹ̀ kó tó kú láyé, lè ṣàṣìṣe ńbẹ, ó sì lè ṣe déédéé ńbẹ. Li'annahum laysu ma'sumin, àwọn sàhábà yìí sì ma'sumun tí wọ́n fi gbogbo tí wọ́n bá ti wí 100% àgbọ̀dọ̀ bá wọ́n láà. Àyàfi èyí tá ànábì bá confirm rẹ̀ fún wa. Ànábì nìkan ló lè confirm, kò wá sí ànábì láyé mọ́. So nítorí ẹ̀ láti já ti bàbá òun dànù, bàbá Ọlọ́run dárí. Kò sí ànábì tí ó confirm tí wọ́n wí fún wa. Ànábì nìkan ni la yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Bí sẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, mo lè sọ̀rọ̀ fẹ́nu mi, Sheikh Mahdi lè sọ̀rọ̀ fẹ́nu wọn, Professor Aláwọ̀ lè sọ̀rọ̀ fẹ́nu wọn, Professor Aliagan lè sọ̀rọ̀ fẹ́nu wọn, Dr. Sharaf lè sọ̀rọ̀ fẹ́nu wọn, Sheikh Kamaldeen lè sọ̀rọ̀ fẹ́nu wọn. Kò sẹ́ni náà tí ò lè sọ̀rọ̀ fẹ́nu ẹ̀ illa nabiyya sallallahu alayhi wa sallam, àfànàbì nìkan. So n ta fi gbá tí ibi tí mo ti láfa sáré right nu, tó bá jẹ́ ìmọ̀ ayé, a lè gbá lọ́dọ̀ ẹni tí ì ṣe mùsùlùmí, bí ìmọ̀ wòsàn, bí ìmọ̀ ilmul jaw, àwọn ní astronomy tí wọ́n máa ń sọ̀rọ̀ nípa kí ní ń ṣẹlẹ̀ ní pẹ̀lẹ́, àbáwọn astrology tí wọ́n máa ń sọ̀rọ̀ nípa òkè ní àbómi tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, a lè gbá lọ́wọ́ wọn. Ṣùgbọ́n anything tó bá ti ta'allaqa bi hadha ad-din, imma bijanibi al-fiqh aw bijanibi al-aqida, a nígbà láyéláyé, kò sáà náà bí tó confirm rẹ̀ fún wa mọ́. So Ọlọ́run òsì lóun máa rán àwọn òjíṣẹ́ màláìkà sẹ́nì kankan mọ́. Ẹnì kankan lè rí màláìkà ṣé á mo rí màláìkà lónìí? Ẹni tó bá lóun rí màláìkà lónìí, irọ́ ló pa, irọ́ ló pa. Ṣé ìyẹn lè rálì jẹ̀nu? Ìyẹn lè rálì jẹ̀nu. Ṣùgbọ́n alájẹ̀nu ó rọ́pọ̀ nu wọn. À ń kó ń tó bá rí tàlìjẹ̀nu bá wí fún ọ, àlìjẹ̀nu èyí sòjíṣẹ́ tọ́lọ́run fi wá rán sí wa. Ọlọ́run ò tàhásà minal jinni rusulan. Al-Qur'ani Ọlọ́run clear rẹ̀ ni. Ọlọ́run láwọn méjì náà lòun máa ń yan òjíṣẹ́ látara wọn. Minal malaikati, nínú àwọn èèyàn Ọlọ́run a máa yọ wọn, nínú àwọn èèyàn Ọlọ́run máa yọ wọn, nínú àwọn màláìkà Ọlọ́run a máa yọ wọn. Ọlọ́run tó ròyìn àwọn màláìkà pé uli ajniha, àwọn màláìkà tí wọ́n máa ní ìyẹ́ tí wọ́n fi ń fò. Ọlọ́run ò dákọ̀ àlìjẹ̀nú torí àlìjẹ̀nú ò fi dá òjíṣẹ́ ní. Ó ń ṣe Ọlọ́run àná Muhammad ń lòjíṣẹ́ àwọn àlìjẹ̀nú náà. Mattakhasa Allahu minal jinn qattun rusula. Ọlọ́run mú jíṣẹ́ kankan nínú àwọn àlìjẹ̀nú rí, kò mú jíṣẹ́ kankan dìde nínú àwọn àlìjẹ̀nú rí. Nínú àwọn báàbù tó táwọn afáàfin gbé fadlù fún ọmọ ènìyàn lórí àwọn àlìjẹ̀nú nìyẹn. So controversy wà láàrin pé táwọn màláíkà náà lájẹ èèyàn lọ ni àbí àwọn ènìyàn ló ní ọlá ju màláíkà lọ. Àmọ́ àwọn àlìjẹ̀nú dúnana fi kulli shay, fil fadli hum dúnana, fi sharafi hum dúnana, fil ibadati hum dúnana, fi kulli shay. Ọlọ́run gbọ́lá fáwọn ọmọ ènìyàn lórí àwọn àlìjẹ̀nú. So àwọn àlìjẹ̀nú lẹ́yìn ọ̀wà lọ máa sìn.
Ẹ máa lọ sìn. Ọlọ́run sì ti ní àwọn ọmọ rí èèyàn nírí wọn. Wọ́n ní bàbá kan bí àwọn alájànú ní alájànú kò sẹ́nì kankan. Ẹ̀rí pé Ọlọ́run ní min haythu la tarawnahum, ẹ̀yin ò ní rí wọn, àwọn ó sì máa rí yín. Ẹni tó wá lóun alájànú kọ́ tó àwọn afáwa ṣàlàyé ẹ̀, torí ẹ̀kọ́ lọ́n bá kẹ́ gbogbo àwọn afá ìsìn. Wọ́n ní rí tọ́lọ́run láà ní rí wọn níbi máa náà ní rí wọn ala suratihim alhaqiqiyya, Ọlọ́run ti dá wọn gan, ẹ̀ lè rálìjànú bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fún wọn ní kódà, ó fún wọn lágbára an yatashakkalu bi ayyi shaklin aradu. Wọ́n lágbára àti lè gbé àwọ̀ tó bá wù wọ́n wọ̀. Wọ́n lè wá láwọ̀ ènìyàn bíi Ṣètánì gẹ́gẹ́ tọ́jọ́ gan bó ṣe wá láwọ̀ èèyàn sí Abu Huraira, wọ́n lè wá báwọn. Ànábì tí ń kọjá lọ nínú Madina kan jọ kan nínú Madina, Ànábì ní wẹ̀yà alùmọ̀ mi, ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, inna bil madinati nafaran minal jinn, ń bẹ nínú Madina lásìkò táwa yìí, nafaran minal jinn, àwọn kọ̀ọ̀kan nínú àwọn àlìjànú, qad aslam, wọ́n ti gba Islam báyìí. So tá Ànábì ṣàlàyé, Ànábì wa sọ pé tẹ́ ẹ bá rí al-awamira nínú wọn, al-awamira wọn nàbí àwọn ejò nǹkan kan, ẹni ejò, tẹ́ bá rí ejò tí máa ń lọ́nù ìlú Madina lásìkò táwa yìí, àbá kéèké, ẹ má pa wọn o, ẹ má pa wọn lásìkò yìí, ẹ sì wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lé wọn jáde wọ́ọ́rọ́wọ́ ni. Èyí tẹ́ bá jáde tí ó bá lé wọ́rọ́wọ́rọ́, ẹ pa òun yìí sára wọn, ara wọn tó gbà kọ́ ó mísì mọ́ wọn ni. Ìṣòro kì í sàlìjànú, kì í sí ìfúrít. So kí n padà síbi tá a lọ ni pé mo fẹ́ ká mọ̀ pé àwọn sheikh pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, so pé ṣé a lè, ó ti kú ní 40 years, ó ti kú ní 40 years. Ọlọ́run ni ó ní the tahqiq. Kí ló ń pè ní tahqiq? Òun ní ká confirmation. Then how do we confirm it? Bó la fẹ́ confirm it? Àwọn náà kọ́ wọ́n wí lẹ́nu wọn o, wọ́n wá rí ìfà pé n táàfin mọ̀ ni pé àbọ̀lọ́run dáre ló wí. Question now pé sáwá lè gba lọ́dọ̀ bàbá Ọlọ́run dáre? À lè gba lọ́dọ̀ bàbá Ọlọ́run dáre. Kọ́ máa jẹ́ bàbá Ọlọ́run dáre kọjá lajẹ́ àgbà ẹ sáà bàbá lajẹ́ àgbà sí mọ́. Àwọn òlàlìjànú rí, wọ́n lo sẹ́rẹ́ rí, wọ́n lo kinní kan rí, wọ́n ṣègbá rí, wọ́n ṣàwó rí. Balaja àgbà ti wá rí wọn, Sheikh Adam sáà lè gbà, wọn làlìjànú rí, wọ́n lo sẹ́rẹ́ rí. Alákọ̀dìrì ẹlẹ́mì dédé tí mo mọ̀ ní fi Ọlọ́run nìkan lọ́mọ kọ̀ọ̀kan kálukú àti tàwọn bàbá àti tàwọn Sheikh Adam àti gbogbo àkọlọ́. Àmọ́ lọ́dọ̀ tiwa, gbogbo àwọn bàbá wọ̀nyí, so hasabi ilmina, dédé ń tá àmọ̀ tọ́lọ́run fi hàn wá tá a rí báyìí, ah, wọn ló wọn ti pèpè sídìí rẹ̀, ẹni rẹ̀ ni wọn, kọ́lọ̀ nǹkan gbà wọn bẹ́ẹ̀. So báwọn báyìí ti wá mọ̀ yìí, káwá ní pé àwa gbọ́n bí wá sí wọn kan, àbá rí inú àkọọ́lẹ̀ wọn kan, ǹjẹ́ a lè gbà lọ́dọ̀ àwọn méjèèjì? Bàbá náà dárí sẹ́gbẹ̀ẹ́ kan, ǹjẹ́ a lè gbà lẹ́nu àwọn méjèèjì pé wọ́n ní 40 years ló ti kú? Níbo lẹ́tí wá rí Alhaji àgbà Sheikhana Kamaluddin rahimakallah, Sheikh Al-Fadil, níbo lẹ́tí wọ́n láti jẹ̀nu kan ló fún sáà lè gbà ànígbà lima? Kí ló tàbí nígbà? Torí pé ẹni tí ó kọ̀nfàmù rẹ̀ pé bẹ́ẹ̀ ní tòótọ́ pé sọ́dà kọ́ka òdodo lọ́sọ̀ wà ó wà kàzúrù, bó ṣe jẹ́ pé òpùrọ́ làwọn ará wọn, olóńsẹ Ọlọ́run kò sí láyé mọ́ ìdán ànígbà. So èmi kà á kún pé àwọn àfa kọ̀ọ̀kan wọ́n lọ́pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti ṣe déédé, wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn ibi tí wọ́n ti ṣe déédé. Lọ́dọ̀ tèmi, ọ̀rọ̀ wọn ṣe déédé. So abẹ́lẹ́ wọn balẹ̀ kíọ́lá bimannihi wa fadlihi wa karamihi wa ihsanihi, kò wò tí kálukú náà bá ti ń jìn sọ́fíìsì, kó ṣàforíjì fún wa, kó ṣàmójúkú fún wa, kó wá ṣe nírọ̀rùn fún wa àti àwọn àfa wa tí wọ́n kù láyé. So sunniyihim wa sufiyihim, àwọn àsúfì al-mu'tadil, àwọn tí wọ́n jẹ́ déédéé náà, àwọn súfì tí wọn ò ní da'a ila shirk, tí wọn ò ní máa pèpè lọ síbi ẹbọ, so tí wọn ò sì ní wala yal'abuna bi uquli nas, tí wọn ò sì ní sọ̀mádà, wọn ní dàrẹ́tì, wọn ní màmá láti máa fi làákàyè àwọn èèyàn ṣeré pẹ̀lú kí wọ́n máa sọ àwọn khurafat, àwọn ustura, àwọn ìtàn kan tí ò nípìnlẹ̀ nínú ẹ̀sìn, tí wọ́n fi ń dọ̀pọ̀lọpọ̀ àwọn èrò, tí wọ́n fi ṣe ìsìnkìdámù àwọn èèyàn, wọ́n sì ìbádùn wọn. Àwọn tó pé ń tọ́kàn wọn, qala Allahu qala Rasul, kí ni Ọlọ́run wí, kí ni Ànábì wí, kí ni tí ó bá Kùránì mu, tó bá àdìsí mu, tó bẹ́sìn ìwà ẹ̀sìn wa yìí mu nínú táwọn ẹni ìṣáájú ti wí tí wọ́n ti lọ, àwọn tó ti lọ́nà àwọn ẹni ìṣáájú. Sọ pé yíò náà fi ń ṣe tàṣọ́wùfù tí wọ́n irú àwọn yíò ní. So là ń sọ àwọn yẹn Súfí táwọn náà dúró déédéé, tí wọ́n dá nǹkan kan mí pẹ̀lú Ọlọ́run. Àmọ́ kí ni gbogbo àwọn yẹn Súfí kèfèrí ni wọ́n abadan, gbogbo àwọn báńkì sọ̀rọ̀ tó wọlé lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tiẹ̀ o, so ní láti bú mi lọ́dọ̀ tèmi. So ìyẹn mélòó orú wọn lọ́wọ́ kù láwùjọ wa bí tí wàhálà wà? Ìyẹn mélòó orú wọn ló kù láwùjọ wa? Gbogbo wọn ti lọ, àfàwọn kọ̀ọ̀kan. So irú àwọn èèyàn náà, kọlọ̀mbà àmójúkò òbí láì fi tí wọn kó wá sí gbogbo àwọn táwa wí láwọn tí wọ́n jẹ́ ń súnà yìí, àwọn àfáwà, àwọn tán jẹ́ ń súfì, láwọn àfáwà tí wọ́n dúró déédéé, tí wọ́n dá nǹkan mí pẹ̀lú Ọlọ́run ní kọ̀rọ̀ àti ní gbangba, tí wọ́n sì pe àwọn èèyàn lọ síbẹ̀.
Sòwò àwọn ìyíhùn ni Ọlọ́run kó ṣe rọrùn fún wa níbi tí kálukú wa bá ti ń ṣe mistake, kó ṣe rọrùn láti lè máa tàbá ti bí eléyìí mistake ni, Ọlọ́run mọ́jà lè tóbi ju sí correction lọ. Ọlọ́run kó ṣe rọrùn fún wa. N tí kálukú wa ń wò hayyinan kó rọrùn yìí, huwa indallahi azim, tó tóbi níwájú Ọlọ́run fa tó tóbi ni. Tó eléyìí tí ń wà já yìí, ń wà já rẹ̀ ṣiṣẹ́ kan ránà, ń wà já sí gbogbo àwọn àfa wa. Ẹ̀rí pé mo dákọ̀ àwọn Sufi náà láwọn tán dúró déédéé ibi tí ẹ̀sìn yìí ó fi níbi tí táàfin máa ṣẹ̀sìn nítorí Ọlọ́run. Bí wọ́n ṣe tó anábì ti jámà, kullu ibn Adama khata'un, gbogbo wa lálásìsì, kò sí bó ti fẹ́ bá lọ. Wa khairul khata'in, èyí tó wá dáa jù nínú yín ẹ̀yìn àfa àtẹ̀kù láyé nísìn, at-tawwabun, ẹni tó tètè padà, èèyàn padà, la yanqus min sharafika shay'a wala min izzika shay'a wala min fadlika shay'a wala min haibatika shay'a. Ọlọ́run kò ṣe náà fún àwa àti gbogbo àwọn àfa wa yòókù náà. Inú ibi táwọn èèyàn ti ń sìnà lọ́dọ̀ àwọn àlìjánu, òun làwọn nákàlí, àwọn nákàlí. Ó tún rí kan tí ọmọ ìyá wa Jakmal tí tún wí ní inshallah ọ̀rọ̀ wá síbẹ̀. So káwọn afálùsùn náà kí wọ́n dìde kí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹni tí afálùsùn náà gan kóun náà dìde kó sọ̀rọ̀ lórí ẹ̀. Mo lè ti ń kọ̀ndẹ́mù orun gbọ̀n tí ń sọ pé irun gbọ̀n ọfà ọfà sì yá ni abadan. Mo lè ti mú àwọn tíra yín àfa yìí dẹ̀ yín tẹ́ jẹ́ wọn bú lọ́rin sí dandan ní kẹ́ sọ̀rọ̀ ni, sí dandan ní kẹ́ sọ̀rọ̀ ni. Olúwa mi ma yalfizu min qawlin illa ladayhi raqibun atid. Gbogbo ń tẹ́ jáde lẹ́nu ilé sàkáǹtì fún wájú Ọlọ́run fa. Àmọ́ am ja'altum ad-dina faqat fi al-arkan al-khamsa aw fi al-usul as-sitta, aqsud usul al-iman. Ìyẹn lè kírun tó gbá ètò ìsìgbà tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ kò ní gbà kankan wájú Ọlọ́run. Bí àwọn àdìsí tán náà fi bẹ́ẹ̀ kọ́ shatam haza nala min haza nala min haza, ń gbà tó yá wá ń gbà tán ó kírun tó tọ́ gbà ọ̀yọ́ sàkáwọ́ sí gbogbo ẹ̀. Àmọ́ gbà tí wọ́n rí fáìlì kejì táwọn màláíkà wọ́n yọ, àwọn màláíkà yọ fáìlì kejì dé fáìlì tí wọ́n wáyé gbogbo ẹ̀ búlù ni kò ṣe dáadáa. Gbà tí wọ́n yọ fáìlì táwọn màláíkà wọ́n wọ yóò tán tí wọ́n rẹ́ wọ́n yọ fáìlì kejì jáde ní gbogbo eléyìí ọsọ eléyìí ọdẹsìn rú ó sì gba wọ́n gbé yẹn jáde báyìí, wọ́n á minus ẹ̀ àìdá yìí, wọ́n á minus ẹ̀ ọ̀yà máa minus ẹ̀ kò bá sì nǹkan kan mọ́ táwọn náà bí wọn ó ti ṣàtàmì ó ti búlẹ̀ ó ti sépèlé ó ti kíní kankan kan. Tó bá jẹ́ pé lẹ́yìn òun lè pa gbogbo ládàrẹ́, ó lè àkálà alhassanati kama ta'kulu naru alhataba. Tó bá jẹ́ pé èyí òun lè ba gbogbo dẹ́sẹ̀ dáadáa tí ó jẹ gbogbo sẹ́ dáadáa kàlùkàlù tó mi tán, fama baluka bidinillah. Kí lè rò rẹ pẹ̀lú tí ó wà nú ẹ̀sìn tó ń parẹ́? Kí lè rò pé Ọlọ́run ó ṣe àwọn tó wá tó clear, nassun sarih, la yashubbuhu shak, tí ò sí èméjì pé sànàbí lórí abọ́n kọ́ lówí tọ́lọ́n sọ ń pa ṣòkòtò bọ́ọ̀ bá jẹ́ tí ilé ṣe ewu lágbùdọ̀ tákùwà, ewu lágbùdọ̀ parẹ́. Tọ́lọ́n sọ ń pa arúgbọ̀n tó bá ti lè fílẹ̀ ewu lágbùdọ̀ parẹ́. Ní padà wá sọ̀rọ̀ lórí irúgbọ̀n àti ṣòkòtò tó wù bí idhnillahi ta'ala. Àlá náà ṣe dà, ṣùgbọ́n ní tí ọ̀pọ̀lọpọ̀ ń táwa náà ń wí alẹ́ mọ́lẹ̀ sèmí, ṣùgbọ́n wá sà wí tọ́lọ́n wí fáwọn èèyàn kọ́lọ́n kó sí rọrùn fáwọn náà. Ìgbà kan mẹ́tẹ́mi ló ti fi irun mọ́lẹ̀, Ọlọ́run ò sí rọrùn fún mi gbà náà, àmọ́ ń tako la marratan fi umri lórí Ọlọ́run ṣe yọ̀ǹda àti ilé fílẹ̀, ó sì fílẹ̀ wọ́n atrukuha hakaza hatta amut, tí fi pàdé Ọlọ́run ibi ti fílẹ̀ ni. Súnà ni kí wá sí mujarradu súnà pé súnà nàmbà fẹ́ nàmbà ara súnà tún mu'akkada. Asami'ta an sahabiyyin lam tatruk aw lam yatruk lihiyata. Ṣe gbọ́ pé kan bẹ́ẹ̀ náà sàábì ànábì ní tí òfin mẹ́lẹ̀? Ṣe gbọ́ bẹ́ẹ̀ rí ni? La ilaha illallah. Wọ́n jáde níta gbangba yìí tẹ́ ẹ̀ jẹ́ wọ́n rí lọrin búrẹ́ ni. Èwo nù àwọn bàbá tá à ń wí yìí táwọn ẹ̀mọ̀ pariwo pé àwọn bàbá bàbá tá àjọ ń pariwo wọn, èwo nù wọn ní takò rà nábì níta gbangba báyìí? Kọ́lá bí wọn bá ṣe wọn ń takò ànábì níta gbangba, ẹ̀ ń kọ́ sáà nábì lẹ́nu. Ìkànnì àwọn bàbá ń lu iná ni ọ̀rọ̀ tán ti sọ tipẹ́tipẹ́ náà tó ń dá padà nísìn nípa pé hijabu sọ̀rọ̀ yẹn nígbà wá sọ̀rọ̀ lórí ẹ̀bọ́yọ̀lá bí idhnillahi ta'ala tó kàn ìmí ẹ̀sìn ni nígbà sí lágbára mọ́ kò á kàn mí tí wọ́n bá rò ń pa mi bọ́lọ́hún sì ní tí ń fi ṣe tó kọ́ dáa. So gbogbo iná ń kàlí burúkú tẹ́fẹ́ wọn tó tún rí tó tún jáde tó tún náà fáwọn èèyàn ní náà kàlí jáfà jákèmọ́ náà ni wọ́n á lọ ní dákẹ́ ní wọ́n rí. Ṣé kò sáṣẹ́ ń lu ìmọ̀ ni? Ṣé kò sáwọn afẹ́sìn lu ìmọ̀ ni? Eléyìí pẹ̀lú ogun ọlọ́dọ̀ Ọlọ́run èyí tó sọ yìí yìí ń dọ́dọ̀ bàbá ìmọ̀ àgbà sí yìí lọ bá wọn wájú yìí lọ bá wọn gbogbo tí wọ́n bá sì sọ yìí sọ fún gbogbo ayé. Ẹ pé jákèmọ́lù sí mi lọ́dọ̀ yín bí káwá ná kọ́ṣà rẹ̀ wájú yín. Ó ní òsínú gbọ́nú ẹ̀sìn, ó ní òsì ṣòkòtò gígé nú ẹ̀sìn, Ń lọ́dọ̀ bàbá ìmọ̀ àgbà láàrin ọ̀sẹ̀ yìí sì ní lọ bí ìdí ní láì tààrà kí wọ́n pè wọ́n. Ń sọ fún àwọn bàbá ìmọ̀ àgbà ní kí wọ́n pe Jakmal, kí wọ́n sì pè mí. Ó ní òsínú gbọ́nú ẹ̀sìn ká ná kọ́ṣà níwájú yín. Ó ní sísòkòtò gígé, ó ní òsínú ẹ̀sìn ká ná kọ́ṣà níwájú yín. Ọjà rẹ̀ ń fáwọn èèyàn nánkàlí Suratul Káfì, kùrìsíyù kan, kùrìsíyù kan, ayatu aya Suratul Káfì kan, kùrìsíyù kan, Suratul Káfì kan, kùrìsíyù kan, Suratul Káfì kan ni wọ́n wá hàn ọ̀nà mẹ́ta, wọ́n hàn, wọ́n kàn sí kan, wọ́n kàn sí báyìí, wọ́n kàn sí báyìí, wọ́n àmọ́ fi kíní kan, wọ́n máa fi kíní kan jẹ́ ni. Aláwọ̀ kan ni pé kùrìsíyù kan, Suratul Káfì kan, kùrìsíyù kan, Suratul Káfì kan, níbo ló ti rí inú ẹ̀sìn? Àná kọ́ṣà yún náà sẹ́sì nìyẹn. Nínú ẹni tí ó tako hàntú lèmi wà, ìtakò hàntú bó ṣe wọlé mọ́, torí pé ìrìnà sùn kan tó tako látọ̀dọ̀ Nabi sallallahu alaihi wasallam. Bí ìbá ti pé bá tún rí sùn tí tó ń sọpọ̀ tirẹ̀ sọ̀ráhà ni, ó sì clear nínú tíra Ibn Taymiyyah radiyallahu ta'ala anhu àti Ibn Qayyim ọmọ kéwù wọn tí wọ́n léyàn lé hàntú, ṣùgbọ́n kí léyàn hàn wọ́n dá ẹ̀dà kọ rẹ̀, ẹ̀dà kọ rẹ̀, kí ni tẹ́ ẹ fẹ́ hàn? Ọba ní kéèyàn hàn Allahu la kùrìsíyù fẹ́ni tí ò lè dáka ọmọ ọmọ ọ̀sáburú mẹ́. So ṣùgbọ́n kẹwàá ní Suratul Kahfi àyà kan nìkan nǹkan kó tún wá sọ iṣẹ́ tí ó sì ó sọ bí ó ti rí. Wọ́n fi ń tún yẹn lẹ́, wọ́n fi ń ṣe gbá níbo ló ti lé léyìn òní. Gbogbo àgbàlagbà tí máa ń fi irúṣẹ́ bá òun lẹ̀, tí wọ́n wá ń fi ń sọ̀yà, tí wọ́n fi ń tì sára ìsìláàmù, ìfitárà ala hadha din, irọ́ wọn pa mẹ́sìn kò sínú ẹ̀sìn wa. Gbogbo àwọn náà kàlí tí máa gbé jáde ní àsàlátù rẹ̀ náà tí ó ní hàtì ní báyìí, ìyíhùn náà àná kọ́sà níwájú bàbá ìmọ̀ kí wá sọ̀rọ̀ nìkan àti gbogbo ẹni tó bá wà nù lọrin, nù lọrin mú wa báyìí, gbogbo ẹni tó bá wà nù lọrin tó bá sọpọ́tì pé irú àwọn nǹkan báyìí káàtì ní sánsán ní kìnnì kan káṣàjí, gbogbo àwọn kọ tẹlifíṣẹ̀ tí kálukú máa ń dákọ ni, èyí tẹ́lẹ̀ mọ́tò ni, èyí tẹ́lẹ̀ mọ́lé ni, gbogbo ẹ̀ ṣìrìkì yá ṣìrìkù ni, ẹbọ ni, pẹ̀lú àníyàn tẹ́ fi ń ti àwọn nǹkan yẹn. Bọ́dà bẹ́ẹ̀ fàníyàn tí nǹkan tẹ́ bá gbé kọ́ ṣìrìkù ni. Mọ́ ilẹ̀ ní nígbà tí ìfàníyàn sí ṣé bọ́dà mùsùlùmí aláwọ̀ láìláì láwà kí wá hàn sínú pépà, kí wá ọ̀dà nígbà tẹ́ ti gbà pé kíní kan sí alẹ́ kò sí yù máa nàbí ṣe nígbà tí mi ò máa ká kí wá fi wé láwọ̀ àtúntún, kí wá fi kọ́ wájú lé, àbí kí n fi wá kojú sọ́sọ́ fífi kọ́ òun ni náà sùn wá fẹ́lẹ́ yìí ni. Anybody tó bá so nǹkan kọ́ ànábì wíyẹn tó bá so nǹkan kọ́ kọ́ ashraka billah, ó ti sẹ́bọ̀ pẹ̀lú Ọlọ́run bí níyà pé kí nǹkan wọn máa sọ mi. Ọba àmú odidi Kùránì kọ́ wọn kan sínú pépà kí wọ́n wé, tó ọba ti so kọ́, ọba sọ sínú mọ́tò rẹ, òfin kọ́ bí kankan mọ́ jáàmù òun náà ní ọkọ̀ já òun gan ní ọkọ̀ já dànù nígbà tí mọ́tò rẹ bá lagi. So ẹ̀sìn ní kẹ́ fi yá àwọn èèyàn. Mo dé ọjà tuntun jò ní màá ní káwọn ọmọ bá ń kọ́ tì parí ibi tí mo ṣe wá sí tàwhídì fún wọn ní parí rẹ̀. Àwọn yàwọn pé tì mí ni wọ́n ṣe aláwọ̀ pọ̀, wọ́n tó wá ń chaàtì mí lẹ́yìn pé àwọn ọmọ pé káwọn ọmọ wòye pé ọ̀dà, àwọn ọmọ pé kíní kan ọ̀dà. Ó wá jẹ́ kí n mọ̀ pé téèyàn bá jòkó táwọn ìyá tẹ́ ẹ bá ṣe wá sí tàwhídì fún wọn, ìmọ̀ Ọlọ́run lọ́kàn, tẹ́ ní kí wọ́n mọ̀ lọ́bì kankan mọ́, tẹ́ ẹ sọ pé eléyìí ni ẹ máa ṣe, kí ló burú bí kí gbogbo àwọn ìyá wọn ni tí wọ́n fi ń lọ àsàlátù rọgún tẹ́ ń kọ́ wọn lórí wọn mọ̀ kí wọn ò lè mọ Kùránì ni. Tó bá jẹ́ Kùránì lẹ́ ń kọ́ bí wọ́n ṣe mọ̀ náà nù. Wọn àfáà tó sì yẹ kí wọ́n ṣe léyìí, gbogbo àwọn tí wọ́n jòkó tí wọ́n ti kàfàrà wọn tán, wọ́n wá lẹ́yìn ìlú. Èèyàn mẹ́rin níbẹ̀ lẹ́yìn ìlú. Ẹ̀yìn ìlú làwọn kó lọ, wọ́n á fa àwọn inú ìgboro, wọ́n fi lẹ̀ fáwọn jákèmọ́lù, àwọn àǹdayé ń lọ. Wọ́n ṣe sàárè ilé sàrátì o, wọ́n ṣe sàárè ilé sàrúbí o, táwọn pariwo kiri. Kí ni tẹ́yìn ṣe wá àti ìkìlẹ̀ ṣe kí wọ́n má fi sin kásẹ̀ ní tẹ́yìn lẹ́ẹ̀rí wọn, tọ́ra wò rí wọn. Àwọn òjìyàn pé wọ́n lọ bí sàárè ilé sàlátì, àjìyàn pé wọ́n lọ lé sàárè bàbá wúrìdì, àjọ pé wọ́n lọ sàárè ilé kíní kan. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń lọ òun ni àwọn òrí wọn bí wọ́n ti ń forí kalẹ̀, àwọn òsì rí wọn bí wọ́n ti ń sọ pé ṣé òsàlátì fún wa ní nǹkan, èmi ò rí wọ́n máa ń lọ ọbẹ̀, àwọn náà sì wà ń bẹ̀ pẹ̀lú wọn rí. So nkálukú wọn ṣe sì yára àwọn tán wá láti wọ́n máa ń ṣe mòlúdì tí wọ́n ń ṣe yẹn ni wọ́n máa ń wá. Àbẹ́lòmíì tó ìpele tiẹ̀ náà bóyá ó ti pẹ́ tó ti délé sàlátì rí, tó ti pẹ́ wá débẹ̀ yóò lọ bí sàárè àfàǹdà, yóò sì ṣàdúrà fún wọn bẹ̀. Àwọn òbí tẹ́nìkan tó pé àfa sàlátì ní gbogbo lọ́rin yìí pé dákun fún wa ní nǹkan wọn lọ́mọ kò sí. Ṣé mo jẹ́ aládùn kan lọ bí sàárè lẹ́sọ́ nípa ń bọ̀ sàárè nù lọ, ẹ̀bẹ̀rù Ọlọ́run gbẹ̀yìn àfáà yìí inú gbòòrò lọ́yẹ̀kẹ́ wa ẹ̀kọ́ sẹ́yìn ìlú ẹ̀ ń dá gbogbo ẹ̀ ń kú ìtí ọtí ò rí bẹ́ẹ̀ fáwọn èèyàn. Ẹ wà ní wọn hẹ́tí Allah yàwó hẹ́tí ẹ̀yà alamullah. Ṣùgbọ́n tó bá yẹ kéèyàn ó ṣe ni kéèyàn ó ṣe. Gbogbo yín àtìléèwé àtìléèké ó tẹ́ dálẹ̀ ẹ̀yìn ìlú ẹ̀ lọ́dá sí. Ẹ máa sọ̀rọ̀ ránṣẹ́ sínú gbòòrò látẹ̀yìn. Irú dáwà òrùn sáà náà bí kókó lánàá àwọn èèyàn ó kó lọ́nú gbóni. Bẹ́ẹ̀ bá ṣe nílé ń gbó nílẹ̀yìn ìlú kò sẹ́ni tó takò. Ṣùgbọ́n dúdú tẹ́ máa lò ẹ̀kẹ́ máa lò bí. Ẹ wá fi òdìdí táwọn èèyàn pọ̀ sí. Ẹ fi ilẹ̀ ẹ wá kó lọ́nú gbó. Ẹ ṣe wá sí fáwọn èèyàn pé ókè o kéèyàn máa wá sí mélòó lẹ ti ṣe láàrin wájú ilé yín family house yín àfọ̀n wúrìdí. Wá sí mélòó ló ti ṣe wájú ilé yín tó gbé tí àkàlẹ̀ báyìí pé tọ̀ kéèyàn máa so nǹkan kọ́ òwò ẹ̀yà àtẹ̀ ń so nǹkan kọ́ èyí ní látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ má kú bẹ́ẹ̀ bí èèyàn bá kú èèyàn wọ̀ náà o. Ta ní ọ̀pọ̀ kó wọ́n wọ̀ náà tí ò ní fi ilẹ̀? Wá sí wò láfọ̀n wúrìdí ṣe níwájú ilé wọn, níta gbangba ilé wọn, tó sọ pé gbogbo àwọn nǹkan yìí ò dáa. Ká máa lọ lọ́dọ̀ ẹni, ká máa lọ yẹsẹ́ wò, ká máa fi tẹ̀síwá wò ni, ká máa sùn nǹkan kọ́ ni, ká máa lo oògùn tajà ni. Ń lò lẹ́sẹ̀ wá sí rẹ̀ lágbolé.
Ẹ̀ ṣe fún gbogbo àwọn tí wọ́n lò, àwọn tí wọ́n lò lẹ́yìn ìlú lẹ́nu ọ̀sẹ̀ wá sí ẹ̀ wá ń social ẹ̀ ń gbé sórí social media. Bí wàá tẹ́ pé bí Ìlọrin ṣe rí nu, ẹ̀ ń bá Ìlọrin ló kọjá. A ní òsín lọrin o, àwọn tí wọ́n ṣe wà, ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣeun ni àwọn wà nù ìlú, wọn jòkó, wọ́n ń ṣe wá sí báwọn yóò ṣe dẹ́lẹ́bọ tán. Ẹ̀yin pẹ́ rí ẹ̀yìn ìlú, ẹ̀ jòkó tí wọ́n kẹ́ ṣe wá sí wọn. Ìyá mélòó ló wà níbi nínú social media lólówó dátà tí ń ṣe lásìkò táwa yìí? Dàbí ní kíkálukú ṣe lákàyè nìyẹn. Gbé ariwo tẹ̀ ń pa lẹ́yìn kò wúlò. Mùsùlùmí àfẹ́ wá sí yóò jòkó láàrin àwọn èèyàn ní kì í ṣe pé lẹ́yìn ìlú. Àwọn náà ń gbìyànjú gbìyànjú bò gbogbo àwọn tẹ́ ń gbé àwọn kọ̀ọ̀kan kan wáyé, àwọn kéékèèké kan náà wá tán lọ bá wọn bẹ́ àtàwọn tájọ wà ládùúgbò ní ju bí mẹ́jọ mẹ́fà lọ. Ẹ máa ṣó àwọn èèyàn tó wà wájú ká máa rí wọn, káfí wọn bẹ́ẹ̀ ṣe pọ̀ tó àwọn wà síta òye tẹ̀ ń ṣe. Ẹ máa bọ̀ wá kí gbogbo ọmọ gbáàrin ìgboro ìlú, kájọ gbé ká fọwọ́sowọ́pọ̀, ká ṣe wá sí káàkiri ọjà tuntun, ẹgbẹ́ wá sí kalẹ̀ mẹ́kọ̀ọ́ sẹ́ni tó lè yín. Táwọn jákèmọ́lù bá lè lágbára tí wọ́n láyà láti wà ní ìgboro ìlú, táwọn èèyàn lọ sọ ọmọdé àwọn tí wọ́n lọ́dọ̀ wọn gbogbo ìgbà tí wọ́n kọ sọ́dà wọn, rọjá àn minhum aw rọjá àn fihim, pé àwọn nígbẹ̀kànlé nínú wọn nínú bá ti sọ táwọn bá lè jòkó pẹ̀rẹ̀ mú bẹ̀rù ni tẹ́rù ọba àwọn tẹ́nìkẹ́kùn lé wọn ní ìlú yìí, táwọn àwọn tí bàbá wa táṣẹ wà lọ tí wọ́n lè lérò àwọn èèyàn ni tí wọ́n ń gbomi, tí wọ́n ń gbẹja, gbogbo àwọn tí wọ́n ń gbomi, tí wọ́n ń gbẹja, gbogbo àwọn tí wọ́n ń kó àwọn èèyàn lọ́dí ọ̀gán tójú òtí wọn ló kọ lọ́rin, ojú òsì wá ti ẹ̀yìn pé ń pe àwọn èèyàn sí ìdùn súnà nínú ìgboro òlu. Ta ló tó bẹ̀ tó mú yín for what? Tẹ́ ẹ sì ń ṣe pẹ̀lú ẹ̀kọ́, tẹ́ ẹ sí pẹ̀lú àwọn tẹ́ ẹ bá ń lẹ̀, ẹ fà àwọn tí wọ́n ti lọ́lẹ̀. Anábì ní látàṣubú àmúwàtà, àwọn òkú ẹ fi wọ́n lẹ̀, wọ́n fẹnu ẹnu fẹnu bàjẹ́ kàn wọ́n kọjá àfúdáwì lámà kọ́ dàmú. Wọ́n ti ń gba àwọn yìí tí ń bá wọ̀ yájà tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n fi parí iṣẹ́. Ẹ fà àwọn yìí lẹ̀, ọ̀sẹ̀ tẹ́ ẹ sì pé bàbá rẹ̀ tó gbà yín láyé wájú tàlẹ́ rẹ̀ kẹ́ wá sí wá sí súná. Báwọn fámìlì kan nínú ìgboro Ìlọrin kó lè jẹ́ fámìlì tó bí yín àtàwà yìí tí wọn ò bá gbà kó pàtẹ wá sí súná, àwọn ilé kan bẹ tí wọ́n gbà bẹ́ẹ̀ bá fi lélẹ̀ mẹ́rin yàrá nǹkan ẹ máa bọ́ ń bí ẹ máa ṣe kọ́lá bí bàbá wọn gbà yóò lè máa ṣe. Àwọn kan wà bẹ́ẹ̀ ìbọn lálàjá gbà bẹ́ẹ̀, àwọn kan náà ẹ máa bọ̀ wá ń bí bí àti gbogbo Ìlọrin lé wọn, ọba Ìlọrin tí wọ́n máa bọ̀ wá máa ṣe wájú mi bí ebi lọ́dá àti táwọn alájà máa ṣe dòní tí kálukú wá ń gbà tí wọ́n ń gbà alájà gbà kó tán àbí wọ́n ṣe àgbà ìgbà àbájá àgbà tuntun tuntun tàfà yàrá nílé ọba tí wọ́n ń sin gbogbo wa tẹ́bí tó bí nìyẹn tó ní nǹkan míì ní gbogbo olùkọ́ wá sí súnà pé àìwá ṣe léyìí ó ti lè ju ta bálẹ̀ lọ, ó bá sì ní kí wọ́n máa bọ̀. Gbogbo àwọn tí wọ́n ń jọba lẹ́yìn ìgbà wọn ò parẹ́ ni wọ́n gba bàbá láyè àti gbogbo àwọn ọmọ kí wọn. Ẹ wá jòkó sẹ́yìn ìlú kan, ẹ máa ti kíní kan wá sí tàwíìdì mélòó làwọn ṣe wá sí kíní kan, gbogbo ẹ̀ ní wọ́n mọ̀ rìkọ́dù. So ẹjá bẹ̀rù Ọlọ́run, iṣẹ́ tó bá sì yẹ ká ṣe òun ni ẹjá ṣe. Wọ́n mọ̀ fẹ́nu ọ̀tẹ̀ ẹnu ìbàjẹ́ kan lú yìí. Ìlú yìí ní sẹ́ ribiribi, ó nípa ribiribi tí ìlú yìí ṣe. Ẹ̀yin tí ọ̀rọ̀ wa ń dùn yìí nísìnyí pé wọ́n ń bà lú yìí jẹ́, ń dùn àwa náà bí ti ń dùn yìí. Kì í ṣe pé kọ̀ọ̀lù lẹ́wàá bàjẹ́, bí ti ń bàjẹ́ bóun lẹ́sẹ̀ sádà fúgìrà yẹn, bí ti ń bàjẹ́ lọ ibò láti tún ṣe. Wọ́n bá jẹ́nu létẹ́ ẹ̀kọ́ níbi kan yìí gẹ̀ẹ́sẹ̀, ẹ̀ máa pariwo síta ní pé ẹ̀dá ko àwọn kan ilé mi náà yìí gẹ̀ wọ́n ṣe àgbàrá sẹ́gbẹ́ ilé mi ni ó fi jálé mi ṣe bó dìde ó tún lè rẹ̀ sí ni. Ibi tó yẹ kẹ́ ẹ ṣe nu tẹ́ ń gbé wa lọ social media. Èyí tó máa gbé wa sórí social media, social media ní fi pàdé ẹ̀. Ṣùgbọ́n èyí tí ò bá lọ social media, ìgbìdọ̀ sọ pé kíní kan àwọn tí wọ́n kàrà bó pẹ́ bọ́ wà mẹ́, wọ́n kàṣẹ́ wájẹ́ pé bọ́ wà mẹ́, ẹ̀yin fún ilẹ̀ tún polo rẹ̀ fáwọn èèyàn. Dáhùn fáfà tọ̀hún. Kọ́ máa rò mo bẹ̀rù wọn àfáàtà ní mọ̀lá táwọn wí fún un tí ń pariwo lábẹ́nu. So gbogbo àwọn nákàlí burúkú yìí ń bo abá náà kú ní àwọn bàbá wa yẹ àbá sígbà tá ti wá bá àwọn ni tó wá mí pé tá a bá wọn ráìtì ni. Bẹ́ẹ̀ ti bá wọn kúndíhùn tó ló kọ Ọlọ́run díẹ̀ nu tí wọ́n fi tèṣù yókù gbá lẹ́gbẹ̀ẹ́, bẹ́ẹ̀ ti bá wọn náà lẹ́tún bá àwọn oògùn pọ́nbélé, oògùn owó ńbẹ́mẹ̀ pọ́nbélé, oògùn awúre ńbẹ́mẹ̀ pọ́nbélé, tá a fi yáyàn wèrè ńbẹ́mẹ̀ tẹlomi pọ́nbélé, tá a fi gbọ́ ọkọlọ́kọ, tá a fi gbára láyà, tá a fi gbalẹ̀ láwọn bàbá wọn kọ́ kalẹ̀. Wọ́n dàbí mi ò lò wọ́n á fún wọn náà, wọ́n sì ń stọ̀ rẹ̀. Àwọn ọmọdé ní àwọn kó jáde wọn ló gbogbo ẹ̀. Ṣé gbogbo ń ta ti wá báyìí, èyí lẹ́ni tó gbogbo omi kúndì bàbá rẹ̀ náà, ó ti wá mí pé nǹkan òun tọ́. Pẹ̀lú ní kúndì bàbá wa ni wà fẹ́jọ́ sọnù. Àwọn kúndí tí wọ́n láti ní táàmù túmọ̀ rẹ̀, èyí ò lẹ́ ń pariwo. Àwọn èyí tí wọ́n kọ́ Yorùbá tó jógùn owó tẹ bá lẹ́nu ẹ pariwo rẹ̀ síta náà, wọ́n bá bí dá ẹ sọ pé ẹ bá nu kúndì bàbá yín. Níta ẹ bá téèyàn bá bá lé, èèyàn wà gbé ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ Kùránì, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ súnà nábì, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ àgbọ́yé àwọn sálàf. Ẹlòmíì tó bá ti gbọ́ àgbọ́yé àwọn sálàf, ìbànújẹ́ ti bá. Ìtumọ̀ rẹ̀ ni pé àgbọ́yé àwọn tí wọ́n bá nábì lù gbà, àgbọ́yé àbí àgbọ́yé àwọn tí wọ́n bá wọn tí wọ́n bá nábì lù gbà tí wọ́n ń wínú. Àwọn ìsúnmùlẹ̀ àsọ́mì káàkiri, ìsúnmùlẹ̀ àsọ́mì rẹ̀ wo gbogbo kọ lọ́hùn àzíìmọ̀, kò sí ìsúnmùlẹ̀ àsọ́mì mi kankan àyàfi táwọn nábì bá pè ní ìsúnmùlẹ̀ àsọ́mì. Ó sì láwọn táwọn nábì pè ní ìsúnmùlẹ̀ àsọ́mì, kìí sì ṣe ó kọ ẹyọ kan ní jẹ́ ìsúnmùlẹ̀ àsọ́mì. Tó bá ti ní Aláwù ní ìsúnmùlẹ̀ àsọ́mì, ó ti dín ikú, ó ti dín kọ ọsọ nítorí tó pé èèyàn nídìí kankan tó tóbi kéèyàn má rí ìtò kékeré. Tó bá ní Aláwù ní ìsúnmùlẹ̀ àsọ́mì, àjẹ́ pé àrọ̀hìmù ìsúnmùlẹ̀ àsgárì, ṣé ìsúnmùlẹ̀ àsgárì ń bẹnu ọkọ lọ́hùn? Ẹ̀ ṣe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ bá wọn pẹ́ tún dẹ́sẹ̀ pẹ̀lú tẹ́ ń ìsúnmùlẹ̀ àsọ́mì tọ́lọ́hún tá nàbí ń rí fàásì tó sì tó fọwọ́ sí, kìí sókọ ẹyọ kan níjẹ́rẹ́ mọ̀jìmú àwọn àsìkárù ni, àwọn mọ̀jìmú àsìkárù ni.
Níjọ́ tó ànábì dótẹ́ nìkan ń gbẹ lọ́run lágbẹ̀rẹ̀ tí mo náà ànábì ní kọ́ni dá bismillahil a'zami allati iza du'iya bihi ajab. Tí aláwù lásán ni ibẹ̀ mọ̀ wọ́n á lọ gbó kọ̀ọ̀kan jáde, wọ́n á yá báyìí nínú ìyàsọ́ nínú àwọn àhátì mi sáà ń bolẹ̀ tìrí sẹ́ gbogbo ẹ̀ pátápátá iṣẹ́ sùn. Ìtàn fi ń kọ́lé ilé òní dúró, ìtàn fi ń ralẹ̀ ìrìn kan, gbogbo ẹ̀ báyẹn irọ́ òsì, gbogbo ẹ̀ irọ́ òsì ni, kò bẹ́sìn wa lọ. Torí pé ń ṣiṣẹ́ fún yín, nítorí pé Ọlọ́run ti wínú àdísù kùdùsí alladhi nukila ilayna biwasatatihi sallallahu alayhi wa sallam anna Allah subhanahu wa ta'ala qala ana inda dhanni abdi bi. Èmi Ọlọ́run máa bẹ́ẹ̀ mi tẹ́rù mi tó bá rò mí sí. Tó bá ti ru Ọlọ́run sí náà ló ti bá Ọlọ́run. Tó bá rò pé Ọlọ́run bẹ́ẹ̀ mi odò, yóò máa dá Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ní dáhùn kìí sodò, àmọ́ sórí ibú torí pé ó ti ṣe ṣírkù pẹ̀lú ẹ̀. Ṣé Ṣàngó ń fún yẹn lọ́mọ ni? Àbọ́lọ́run ní ń fún yẹn lọ́mọ? Sájà ń fún yẹn lọ́mọ ni àbọ́lọ́run? Sóso ń fún yẹn lọ́mọ ni àbọ́lọ́run? Ṣéṣù lè ṣe nǹkan kan lẹ́yìn tọ́lọ́run ọba ṣe ni? Níjọ́ tí ó tọrọ eré ibú yìí lọ́dọ̀ Ọlọ́run gan, ó ní Rabbi anzirni ila yawmi yub'athun. Ó béèrè àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, fún mi ní yọ̀ǹda kí n lè sìn wọ́n lọ́nà. Ọlọ́run sì ló ń gbọ́. So wọn ni ismu láìlá sọmọ ó kọ̀ kan tẹ́gbẹ́ wọ́n ti pe Ọlọ́run òwúrọ̀ wọn dára wọn láàmú. Ó kọ Ọlọ́run tó tóbi jù, ajẹ́pọ̀ Ọlọ́run ní orúkọ tó kéré jù nù. Kẹ́ẹ̀sì ròyìn Ọlọ́run, kẹ́ẹ̀ ròyìn ó kọ Ọlọ́run kan pẹ̀lú pé ó kéré. Ẹ́ ìtàhámùtàlọ́ àbí naqs, ó ti fi àdínkù ròyìn, ó ti fi ròyìn Ọlọ́run báwọn. Wọ́n sì ròyìn Ọlọ́run pẹ̀lú àdínkù. Àtàwọn ròyìn rẹ̀ ní pípé gbogbo ẹ̀, àtàwọn ọkọ rẹ̀ ní pípé ìkan òjò kan èyí tó bá wù ọ ni ọmú mbẹ. Ẹ̀gbọ́n tọ́lọ́run Ọlọ́run sọ fún wọn pé ud'u Allaha aw ud'u Rahmana ayyamma tad'u falahul asma'ul husna. Ọba gbogbo wọ tó ní ìdíkẹ́ tó fẹ́, ọba wọ̀ máa pé ya Allah, ọba wọ̀ máa pé ya Rahman, ọba wọ̀ máa pé ya Malik, ọba wọ̀ máa pé ya Afu, ọba wọ̀ máa pé ya Ghafur, ọba wọ̀ máa pé ya Razzaq, ya Mannan, ya Badi as-samawati wal ard, ya Malik al-mulk. Àwọn ọkọ̀ Ọlọ́run ni Ọlọ́run ayyamma tad'u, èyí òwú tó ọba lè mú ọkọ̀ rẹ̀, falahul asma'ul husna. Gbogbo àwọn ọkọ̀ tó rẹwà òun ni. Ẹ wà mú àwọn kan, ẹ máa lóko Ọlọ́run kan tó tóbi jù, wọ́n máa dára wọn láàmú. Ẹ tún dẹ́ṣẹ̀ pẹ̀lú àwọn tẹ́ ń gbé fún un, ẹ ń dín Ọlọ́run ọba àlekí ọlá kù nínú àwọn ọkọ̀ rẹ̀ nìyẹn. So àwọn akhafa alaykum an la tadkhulu fi shirki al-asma'i was sifat, nakhafu alaykum an la tadkhulu fi hadha al-bab. Tí ń bá wà lẹ́rù fún yín ni pé kẹ́yìn náà padà bẹ́ẹ̀ tí ń fi àdínkù ròyìn Ọlọ́run ni, ó kọ Ọlọ́run ni, kẹ́mọ́ padà wá wọnú báàbù ṣíríkù kan, ìkànnú àwọn ojú ọ̀nà tí yẹn tó fi ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run tí ò ní mà òun náà níbi àwọn ókọ rẹ̀ àtàwọn sífàtù rẹ̀. Tó gbogbo àwọn nǹkan kí nǹkan náà kàlí burúkú tí jápọ̀nù tó wá fi ń ṣe fáàrí lásìkò yìí, ẹ má tẹ̀lé o. Gbogbo ẹ̀ pátápátá irọ́ ni, gbogbo ẹ̀ pátápátá irọ́ ni, gbogbo ẹ̀ pátápátá lẹ́ẹ̀kan sí irọ́ ni gbogbo ẹ̀. Àwọn kùrùsí yìí kan, àwọn kìnnì kan kan kan, irọ́ ni. Àwọn ókọ wá nídìí owó, àwọn àdúrà tó máa ṣe, Ànábì tí ó sì fi lélẹ̀ fún wa. So torí ẹ̀ ni Ànábì má taraka lana fi dini shay'a, Ànábì òfin kankan lẹ́nu ẹ̀sìn láì dá sí, sawa'un fi umurin tata'allaqu bidunyana, àwọn tó rò máa yé wa ni táàfi ṣe rí ayé àtàlkìyàmà, aw ma tata'allaqu bi ukhrana, àbí ìtàfi rí ìyọnu Ọlọ́run lálkìyàmà. Ànábì ṣàlàyé ẹ̀ níbi jíjẹ, bayyanahu bayanan shafiya, níbi mímu, bayyanahu bayanan kafiya, níbi wíwọ̀, bayyanahu bayanan shafiyan wa kafiya. Gbogbo nǹkan Ànábì jíṣẹ́ pé ẹni tó bá ní nǹkan kan mẹ́ta Ànábì ò tí ò dá sínú ọ̀rọ̀ ẹ̀sìn àti tayé, ọ̀dẹ̀ tamahu ìtahamahu bil khiyana, ọ̀là Ànábì ọjàmbá iṣẹ́ tọ́lọ̀ fi ràn ó lè jàmbá lànàbì nù. So ẹ̀yọ́ mọ̀ yá wa nínú ẹ̀sìn, mo kàn yà lọ bí èyí ọ̀rọ̀ ìforítu ni mo fẹ́ sọ. Dédé tí mo fẹ́ ṣàlàyé mẹ́ òní mo ṣàlàyé fún yín. Mo kí fún tèmi sí ni tó yẹ pé tí n bá dúró, tí n bá torí pé Sheikh Nana wọn ti jẹ́ ní kankan, tí n bá dúró, tí n bá support ibi yọ, tí n bá wọnú sàárè bóyá èmi ní kọ̀kọ́ lọ wáyà wọn ni àmọ́ ṣé wọ́n lágbára àti wá gbà mí lẹ́nu sàárè abadan. Àwọn dèdè tó dá mi lójú tí mo mọ̀ òní mo sọ. So ẹlòmíì náà tó náà bí ìbá tó ṣe Sheikh Nana kó tó jẹ́ ẹlòmíì tó tún ju Sheikh Nana lọ ló tún wí, bóyá bí àwọn bàbá wa ń lé, àwọn bàbá táwa kéwú lọ́dọ̀ wọn ni, kọ́lá kọ́yà bàbá tó bí mi lọ́mọ ìní tẹ̀lé wọn, kó jẹ́ bàbá tó bí mi lọ́mọ ó bá sọ nǹkan kan tó ta Ọlọ́run ní jẹ́ wọ́n sọ. Alhamdulillah, bàbá mi ṣe alágbèrè, àmọ́ law iftaradna so annahu afta aw qala bi qawlin khalafa fihi rasul sallallahu alayhi wa sallam la atba'ahu. Wọ́n á sọ nǹkan kan tó takun tá nàbí, la atba'u abadan, ìní tẹ̀lé wọn bẹ́ẹ̀ kọ́ wájà alájà àgbà a'zamul khalqi ba'da rasulillah lọ́kàn mi alájà àgbà ni lẹ́yìn àwọn òbí tí wọ́n bí mi tó tóbi jù. Tó táwọn bàbá bá wá wí nǹkan kan Ọlọ́run jẹ́ wọ́n wí náà, tó bá wí nǹkan kan tó bá tako nǹkan kan, bóyá mo gbọ́ ni àbí mo padà wá rí nígbà lọ́wọ́ abadan. Èmi nu tó ti máa rí ẹlòmíì náà, òsì tó kàn mí pé bóyá nǹkan àti pé ọ hate rẹ ní problem ayé rẹ nù, Ọlọ́run ọ̀dọ́ kan mi òun wí tí wọ́n rò ní ọkàn rẹ nù. So lórí masala yìí, masala ìfúrit, so kò sí ọ̀nà tá a lè fi gbà máa éèjì tó kú, pé éèjì yìí ló kú. Kò sí ọ̀nà tá a lè fi gbà mọ́. Ọ̀dọ̀ ànábì nìkan ni, kò wá sí ànábì máláyé. So éèjì wa ní ẹni tí ó sọ fún wa tá a gbà lọ́wọ́ rẹ̀ yóò jára àwọn àlìjànú, ẹjẹ́ àlìjànú ń ta gbangba. Tọ́ máa láwọn bàbá máa láwọn àlìjànú ń ta wọn, á wà sọ fún yín pé àtẹ̀yìn àtàlìjànú kọ́ lọ́lọ́run rán sí wa, ẹni Ọlọ́run rán sí wa tí ó kọ̀ǹfàmù rẹ̀ sí láyé mọ́. Ẹgbọ́rọ̀ yín sọ̀rọ̀. Hádà wa salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.